Àpáta ayérayé, Ọlọ́run ńlá, ẹni bí ìsádi wa, gbé ọ̀gá nítorí kò sẹ́ni tó dàbí rẹ. Ìwọ náà ni ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé, ọba tó tún mú wa rí ọjọ́ òní ní àlàáfíà tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ọlọ́run tí ò jẹ́ ká tójú oorun dójú ikú, bẹ́ẹ̀ la ò ti pà ládé ipò àìsàn, ó pa wá mọ́, ó dá wa sí. A bẹ̀rẹ̀ àdúrà yìí lánàá, òní lọ́jọ́ kejì àdúrà yìí, a gbé ọ̀gá, ó jẹ́ kádúrà ó ṣe tiwa tì. Òun gbọ́ wa, òun dúró tì wá, òun tì wá lẹ́yìn, òun daṣọ àṣírí bò wá, ògo ni forúkọ rẹ Ọlọ́run májẹ̀mú. Ayérayé, tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ó ṣé o nítorí àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró, àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró, Olúwa o, àánú rẹ dúró láéláé. Ọpẹ́ ni fún Olódùmarè, àánú rẹ dúró títí láé. Ọpẹ́ ni fún Jehovah Jireh o, àánú rẹ dúró láéláé. Olúwa o ṣé o, aláàánú wa ni ọ́, olóore ni ọ́, olólùfẹ́ wa, bàbá wa ọ̀wọ́n. Kábíyèsí, a gbé ọ̀gá, a yìn ọ́, a ṣe ọ́ lọ́ba, aparúburúbú lábẹ́ ìtìsẹ̀ rẹ. Agbóṣùbà fún ọ, atẹríba fún ọ, awárìrì fún ọ, ajúbà lọ́dọ̀ rẹ, a yìn ọ́ lógo, abọlá fún ọ, afògo fún ọ, afìyìn fún ọ, afitítóbi rẹ hàn nítorí kò sẹ́ni tó dàbí rẹ. Ògo ni forúkọ rẹ Ọlọ́run àṣẹ̀dá wa, Ọlọ́run gba ọpẹ́ wa. Ọba tó mú wa rí òní ní àlàáfíà tí ò jẹ́ àtojú oorun dójú ikú, bẹ́ẹ̀ la ò ti pà ládé ipò àìsàn. Ògo ni forúkọ rẹ, ìṣẹ̀dá ọ̀run gba ọpẹ́ wa. A gbé ọ̀gá, a yìn ọ́ nítorí ìwọ nìkan ló dùn ún sìn, ó tó gbára lé, ó dùn ún gbéga, ó dùn ún ṣe lọ́ba. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run gba ọpẹ́ wa. Títí láéláé la ó máa yìn ọ́ lórúkọ Jésù. Ẹnu ìyìn wa lórúkọ Jésù kò ní kan. Lórúkọ Jésù, igbá ọpẹ́ wa lọ́dọ̀ rẹ kò ní fọ́. Ògo ni forúkọ rẹ fún àánú rẹ tá rí gbà. Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé, a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run dáríjì wá o. Orúkọ Jésù kò ṣàánú fún wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí kì í jẹ́ kí àdúrà ènìyàn ó gbà, Ọlọ́run dáríjì. Olúwa ṣàánú fún wa. Ẹ̀mí mímọ́ rẹ lónìí, orúkọ Jésù, jẹ́ ó bá wa jọba. Jẹ́ ó jẹ́ olùdarí wa o. Ọlọ́run kó bá wa pé nínú àdúrà ẹ̀. Má jà gbàgbà tí àdúrà. Ojú àdúrà má jò tì wá o. Ọmọ aráyé má jò béèrè pé níbo lọlọ́run wá wà. Ràn wá lọ́wọ́ kó ṣàtìlẹ́yìn wa. Gbọ́ ìgbé wa lónìí o. Jésù Olúwa wa. Àmín. Nínú ọjọ́ kejì àdúrà ọdún tuntun, orúkọ Jésù, àdúrà ò ní ṣe tiwa tì o. Lórúkọ Jésù, ẹ̀mí wa dẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ láyé lórúkọ Jésù. A yìí ń kà lọ nínú ìwé Króníkà kínní orí 4 ẹsẹ̀ 9 sí 10. Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì wípé nítorí mo bí i pẹ̀lú ìbìnújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé, ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Wà wá sọ fún Ọlọ́run, Olúwa, nínú ọdún 2022 yìí lórúkọ Jésù, Ọlọ́run jàre má jẹ́ n rí ìbìnújẹ́. Orúkọ Jésù, má jẹ́ n rí ìbìnújẹ́, má jẹ́ n rí ẹkún, má jẹ́ n rí òṣè, má jẹ́ n mọ ìkorò. Lábẹ́ bó ti wù kó rí, Olúwa ṣàánú fún mi, má jẹ́ n mọ ìbànújẹ́, má jẹ́ n mọ ìkorò. Ọ̀rọ̀ bí ìkorò, bí ìkorò, bí ẹkún, bí ẹkún, má jẹ́ ó dìde sí mi. Lọ́dún 2022 yìí, orúkọ Jésù, ọ̀rọ̀ bí ẹkún, ọ̀rọ̀ bí ìbànújẹ́, ọ̀rọ̀ bí òṣè, Jésù má jẹ́ ó dìde sí mi lórúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ọlọ́run má jẹ́ n mọ ẹkún, má jẹ́ n mọ ìkorò, má jẹ́ n mọ ìbànújẹ́ lọ́dún 2022 yìí lórúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú ayé mi, má jẹ́ n mọ ìbànújẹ́, má jẹ́ n mọ ìkorò, má jẹ́ n mọ ẹkún, má jẹ́ n mọ ìdààmú lórúkọ Jésù. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú ayé mi, má jẹ́ n mọ ìkorò, má jẹ́ n mọ ìbànújẹ́, má jẹ́ n mọ ẹkún lábẹ́ bó ti wù kó rí. Orúkọ Jésù, ṣàánú ayé mi o. Ìbànújẹ́ má jẹ́ ó dìde sí mi, ìdààmú má jẹ́ ó dìde sí mi, ẹkún má jẹ́ ó dìde sí mi, má jẹ́ n mọ ọ̀fọ̀, má jẹ́ n mọ ìbànújẹ́ lórúkọ Jésù, kó ṣàánú fún mi. Jésù Olúwa wa. Torí pé Jábésì mọ̀ wípé ó mọ ìtumọ̀ orúkọ rẹ̀, ó mọ̀ pé ìbànújẹ́ kì í ṣe ohun tó dára. Ó kú wá parí ẹ̀ pátápátá. Ó ní kí Ọlọ́run kó ṣàánú fóun, kí Ọlọ́run kó má jẹ́ kóun rí ibi, kọ́lọ́run má sì jẹ́ kóun rí ìbìnújẹ́ mọ́ láéláé. Ó kú yànnàná nǹkan tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa, Lórúkọ Jésù, Olúwa bá gbogbo ẹ̀dùn ọkàn mi pàdé lọ́dún 2022 yìí. Olúwa bá gbogbo ẹ̀dùn ọkàn mi pàdé. Olúwa bá gbogbo ẹ̀dùn ọkàn mi pàdé. Olúwa bá gbogbo ẹ̀dùn ọkàn mi pàdé. Olúwa bá gbogbo ẹ̀ à Olúwa, ìwọ ni mo fẹ́ rí ní ọdún 2022. Olúwa bá mi pàdé. Olúwa bá mi pàdé. Ènìyàn kì í wá sọ́dọ̀ rẹ kó lọ lọ́wọ́ òfo. Olúwa bá mi pàdé lọ́dún 2022 yìí. Olúwa bá ìpìlẹ̀ ayé mi pàdé. Olúwa bá wàhálà ayé mi pàdé. Olúwa bá ogun tó ń jà mí pàdé. Orúkọ Jésù, bá ìpilẹ̀ṣẹ̀ mi pàdé. Orúkọ Jésù, kó ṣàánú fún mi. Olúwa bá mi pàdé. Olúwa wá mi rí, wá ayé mi rí, jẹ́ kémi gan ó rí ọ lọ́dún 2022. Olúwa jẹ́ n rí ọ. Jésù Olúwa wa. A rí wípé nígbà tí Jábèsì tó bá Ọlọ́run sọ̀rọ̀, ó ń bẹ̀bẹ̀ nìyẹn pé kọ́lọ́run ó mọ̀ wípé orísun ìkorò ló ń jẹ́. Ó ní kọ́lọ́run ó sọ orísun ìkorò òun kó sọ di adùn. Wàá sọ fún Ọlọ́run ní ọdún 2022 yìí, gbogbo orísun ìkorò mi, Olúwa sọ di adùn mọ́ mi lọ́wọ́. Olúwa sọ di adùn. Olúwa sọ di adùn. Olúwa sọ di adùn. Olúwa sọ di adùn. Gbogbo orísun ìkorò mi pátápátá, Olúwa sọ di adùn. Gbogbo orísun ìbànújẹ́ mi, Olúwa sọ di adùn. Gbogbo orísun ìkorò mi, Olúwa sọ di adùn. Gbogbo ohun tí mò ń dá nìkan rò tó jẹ́ pé ó máa ń bà mí nínú jẹ́, orúkọ Jésù, Olúwa sọ di adùn. Olúwa sọ di adùn. Olúwa sọ di adùn. Olúwa sọ di adùn. Gbogbo orísun ìkorò mi, Ọlọ́run bá mi sọ di adùn. Gbogbo orísun ìbànújẹ́ mi, Olúwa bá mi sọ di adùn. Olúwa sọ di adùn. Olúwa sọ di adùn. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run, Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Bó o ṣe pa Jábèsì lẹ́rìn ayọ̀, Olúwa pa mí lẹ́rìn ayọ̀ lọ́dún 2023. Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Orúkọ Jésù, ṣàánú fún mi. Olúwa pa mí lẹ́rìn ayọ̀ lọ́dún 2023. Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Olúwa jẹ́ kọ́rọ̀ mi ó já sọ́pẹ́. Olúwa jẹ́ kọ́rọ̀ ilé mi ó já sọ́pẹ́. Ọ̀rọ̀ àwọn ọmọ mi jẹ́ ó já sọ́pẹ́. Ọ̀rọ̀ ọkọ mi jẹ́ ó já sọ́pẹ́. Ọ̀rọ̀ ayé mi jẹ́ ó já sọ́pẹ́. Ọ̀rọ̀ ìyá, ẹ̀gbọ́n, àbúrò mi jẹ́ ó já sọ́pẹ́. Orúkọ Jésù, ọ̀rọ̀ àwọn ọkọ, ọmọ ìyá, ìyá ọmọ, ìyá ọmọ, ọmọ ìyá níbi tí mo kàn tí mo, Olúwa jẹ́ ó já sọ́pẹ́. Olúwa ṣàánú fún wa, jẹ́ kọ́rọ̀ mi ó já sọ́pẹ́. Orúkọ Jésù, jẹ́ kọ́rọ̀ àwọn ọmọ mi ó já sọ́pẹ́. Àjíǹde àti ìyè, ṣàánú fún mi, jẹ́ kọ́rọ̀ mi ó já sọ́pẹ́. Orúkọ Jésù, ṣàánú ayé mi, jẹ́ kọ́rọ̀ mi ó já sọ́pẹ́. Olúwa, Olúwa ṣàánú fún mi. Olúwa ràn mí lọ́wọ́ lọ́dún 2022 yìí. Ìdààmú má jẹ́ ó dìde sí mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ kọ́rọ̀ mi ó já síjó. Olúwa jẹ́ kọ́rọ̀ mi ó já sọ́pẹ́. Olúwa jẹ́ kọ́rọ̀ mi ó já sí ìyìn. Olúwa jẹ́ kọ́rọ̀ mi ó já sí ògo. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa, lè tó kù kọ́dún ó parí, lè tá a bẹ̀rẹ̀ ọdún 2022 yìí, Olúwa, bó o ṣe fi ire, bó o ṣe fi wá Jábèsì, Olúwa fi ire wá mi rí. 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 Jẹ́ kọkùnrin ó fi ire wá mi rí. Jẹ́ kóbìnrin ó fi ire wá mi rí. Jẹ́ kọ́mọdé ó fi ire wá mi rí. Jẹ́ kágbàlagbà ó fi ire wá mi rí. Jẹ́ kọkùnrin ó fi ire wá mi rí. Jẹ́ kónílé ó fi ire wá mi rí. Jẹ́ kálejò ó fi ire wá mi rí. Orúkọ Jésù, Olúwa ṣe ọdún yìí lọ́dún ìdásílẹ̀ mi. Olúwa jẹ́ kí aláàánú jẹ́ kó wá mi kàn. Jẹ́ kó tó bá ti rí mi, jẹ́ ń ṣe mí lóore. Olúwa jẹ́ ká aláàánú ó wá mi kàn. Jẹ́ kó lóore ó wá mi rí. Jẹ́ ká aláàánú ó wá mi kàn. Jẹ́ kó lóore ó wá mi rí. Jẹ́ ká aláàánú ó wá mi kàn. Jẹ́ kó lóore ó wá mi rí. Jẹ́ ká aláàánú ó wá mi kàn. Jẹ́ kó lóore ó wá mi rí. Jẹ́ ká aláàánú ó wá mi kàn. Jẹ́ kó lóore ó wá mi rí. Olúwa ṣe mí lóore. Jésù Olúwa wa. Ọlọ́run ìṣẹ̀dá, gbé ọ̀gá nítorí kò sẹ́ni tó dàbí rẹ̀. Ìwọ náà nìkan ni lánàá, lónìí àti títí ayérayé. A gbé ọ̀gá, orúkọ Jésù, gba ọpẹ́ wa. Fún ọjọ́ kejì àdúrà yìí, Ọlọ́run gba ìyìn wa. Ayérayé, a bẹ̀ ọ́, ọdún yìí jẹ́ ó dùn fún wa. Orúkọ Jésù, búburú kan má jẹ́ ó ṣubú lù wá lọ́dún yìí. Àrùn karùn má jẹ́ ó súnmọ́ ilé wa. Máa bá wa lọ o. Ojú rẹ kó mọ́lẹ̀ sí wa lára lónìí. Ọjọ́ òní kó jẹ́ ọjọ́ àlàáfíà àti ọjọ́ ayọ̀. Ọdún yìí gan kó jẹ́ ọdún ìyìn lógo fún wa. Ká lè gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká rí i pé a gbàdúrà yìí, ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Orúkọ Jésù, yóò dára fún wa. Èmi náà ní olólùfẹ́ yín, ọmọ yín, ọ̀rẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóye. God bless you and I love you all.